Good morning here. I, Princess Ajike Atanda, one and only Ìyá Àròkọ, Ìyá Ṣàngó, Ìyá Ọ̀ṣun, Àjíkẹ́ Ṣẹranko ṣe ènìyàn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Famous TV. Mo fẹ́ kẹ́ máa bá mi wò ó ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa wò ó, ẹ máa bá mi subscribe sórí ẹ̀. Ẹ torí pé ẹ máa rá àwọn kankan tó jẹ́ ẹ̀kọ́ tẹ́yìn gan máa like lórí ẹ̀. Tó jẹ́ wípé tẹ́ bá ti ń tẹ̀ báyìí, tẹ́ sójú ẹ̀ ni, tẹ́ bá ti ń tẹ̀ sójú ẹ̀, tẹ́ ti bọ́ sórí ẹ̀ báyìí, àwọn nǹkan tó lè kọ́ yín lẹ́kọ̀ọ́ tí ẹ pé tí àwọn máa ronú gan nínú ilé, tó bá bọ́ síbẹ̀ á gbọ́ orin, orin ibẹ̀ dáa, àwọn aré tó wà ń bẹ̀ ó ní kìmí ẹ pé mo ti tún fi tìbílẹ̀ sọ àwọn aré, ìyẹn ni pé àwọn films, àwọn eré tó wà nínú ẹ̀, ó jẹ́ àwọn eré tó lálùbáríkà, àwọn eré tó jẹ́ pé ẹ máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Famous TV, ẹ máa bá wa wò ó. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa subscribe sórí ẹ̀. Famous TV, ẹ jẹ́ ká jọ máa wò ó.
Olóko mi lọ́hùn tọ́jà bàbá gbogbo wa bẹ́ẹ̀ bá ní wọ́n kó ọkọ̀ tírélà èèyàn ló sì kúnú ẹ̀, wọ́n kó bí 200 lọ. Yóò máa wo títí, yóò sì dé fìlà pé táwọn ará mọ́kà aláwọ̀ yóò sì máa ta yóò máa wo títí yóò wá tó wá sí ẹ̀ ẹ̀yìn máa ń tẹ̀ kàn. Nígbà tó dé gbogbo wa lágbàgbé Ọlọ́run. Ṣé bàbá àní nkọjá lọ bí kan orúkọ ẹni nífẹ̀ẹ́ bú mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tráfíkì sì mú mi ní níta wọn. Wọ́n wá yí kí wọ́n lè dẹ́ fi AC yìí náà tó gẹ̀ wọ́n fẹ́ rí mú mi mọ́, wọ́n bá yí gíláàsì wálé, wọ́n pa AC. Oyún ti mọ̀ mí ni Buhari ló lóun fẹ́ gbó o, mo rò bóyá ẹni tí ọ̀fẹ́ rẹ̀ bá rí nánu lọ́kẹ̀kẹ́ mi lọ́wọ́ dúró fún tiwa ọkọ̀ sànú yẹn ni wọ́n ní gbogbo oúnjẹ lọ́wọ́ tá a mọ̀ pé lórí ikú Buhari ọ̀hún wọ́n yá yí gíláàsì ẹ̀gbẹ́ tí ọ̀fẹ́ sókè.
نور تبدى في الجمام المسلم.
À ń bẹ ní àdúgbò tá a wà yìí.
رحم العباد بي عزيز قادر.
Àdúgbò náà àdúgbò àwọn àfáàní.
فالشكر لله العلي المنعم.
Ètí mo wá rí ni pé ó yẹ kárí èèyàn ó ṣe sí díẹ̀. Àáfàá tá a wá dá lóhùn yìí, Alhaji Abdulgani Àkùtù ní mọ̀ pé. Mọ̀lídìí la wá ń ṣe yìí, àbùtó mẹ́sàn-án rí. Ikú bí ìbá ṣe kú náà ni àbákúkú bá nàbì náà. Wọ́n á wà níyì Ọlọ́run tá ń bẹ nítorí ká wọn bí wọ́n ti pọ̀ tó ní ikú náà lọ́pàlẹ̀ wọn náà. Dáwùlà bọ́ lọ́wọ́ wọn jọ́ tó ká wọn mọ́ bọ́lá ó ti bọ́ lọ́wọ́ èmi rẹ̀ náà níjọ́ tá a bá jù lẹ̀. Bọ́lá ó ti bọ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Àáfàá tó pè wá ọmọlúwàbí èèyàn ni ẹni èèyàn jẹ́ẹ́jẹ́ ni èjì kọ́nà bẹ́ẹ̀ mi tí màá wò mo fẹ́ èmi fẹ́ lè máa pè wà níyì ọlọ́ ẹlẹ́wọ̀n ti jókòó ọba alájà gbàgbé ọ jókòó àlùbáríkà rẹ̀ ọmọ pọ̀ sí. Àwọn ajárẹ́sì yẹn járẹ́sì lẹ́ẹ̀kan wọn ajárẹ́sì rẹ̀ ń dà ọmọlẹ́dẹ́ wo ni yóò bá ẹnu rẹ lọ́dún tí wọ́n. Ọba yẹn kéèyàn béèrè ẹ̀tọ́ rẹ̀ yí béèrè àwa làáfà wọn. Ǹdí dúró báwọn kọ́ dúró wọn lé báwọn tí ní ìparí. Gbogbo ẹ̀yà àdúgbò wa ní Ọlọ́run kọ́ wọlé wà níyì Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ yín tẹ́ mọ̀ pé wà níyì Ọlọ́run ni.
Ibi ẹnì kọ̀ọ̀kan wá di ẹrù wa sí, Ọlọ́run bá wa dìkún.
آمين.
Tó bá wá bá wa dìkún, kó fa àlùbáríkà sí.
آمين.
Tó bá fa àlùbáríkà sí tán, kípa àwọn mọ́ta.
آمين.
Ọlọ́run ti ṣe fọlọ́run dákun.
الله أكبر.
Ọlọ́run dákun. Ọlọ́run di ẹrù fún Ọlọ́run dákun bám. Ipa tiẹ̀ gan ọ̀ka mọ́. Ọlọ́run bá yẹ tán tí ọba gbàgbé èèyàn. Bó ti ṣe fọlọ́run dákun lẹ́ Ọlọ́run mọ́ gbàgbé èèyàn. Yóò sì rọra máa ṣe kí ẹ lọ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ẹ̀rí ẹ̀rí lórí Facebook gbogbo ẹnìkan. Ẹ̀rí lórí kọ́ máa sọ pé kìnìún kan. Ọ̀sà fèsì ọ̀nà ibi tó ń lọ ni. A sì ní Ọlọ́run dákun. Ọlọ́run dákun náà ní gbogbo yóò jẹ́ Ọlọ́run dákun. Ọlọ́run dákun. Ọlọ́run dákun ní ẹ̀bẹ̀ lọ́rọ́ Ọlọ́run, ẹ̀bẹ̀ lọ́rọ́ rẹ̀ gbà Ọlọ́run dákun. Ó dìgbà táwọn èèyàn bá lọ tán ká tó máa mọ̀ pé àṣé èèyàn ní lágbájá.
الله.
Wọ́n máa ń lọ tán. Ọlọ́run dákun. Ọlọ́run wọlé àyà tó tara wọn jáde. Ọlọ́run wọlé bàbá tó tara wọn jáde. Ọlọ́run kọ́ wa wọlé àfáà rẹ̀. Ọlọ́run kó sí ní gbogbo tí ń ṣe fún ọ nísìnyí ọ̀sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni.
آمين.
Àlùbáríkà ni ó pọ̀.
آمين.
Èyí lọ lọ́nà express mo wá rí sábọ̀dù wọlé Ọlọ́run dákun. Mo ra páàkì mo fẹ́ ṣe fúsárì ẹgbẹ́ sábọ̀dù ẹ̀kẹ́ mo wá pàṣẹ pé Ọlọ́run dákun. Ó tún lọ gbàgbẹ́ wọn kálẹ̀ nù fọkànbalẹ̀. Wọn ò ní ṣe lẹ́yìn rẹ.
آمين.
Lójú rẹ náà lọ́nà wọn á mọ̀ ọ́n mọ̀ sí.
آمين.
Jókòólẹ̀ jókòólẹ̀. Ẹ èmi ò fẹ́ràn owó tó wà wọn fún mi lọ́wọ́ àbí ọ̀. Mi ò láìkí owó tó wà owó ní máa wá mi. Torí pé sọ pé mo wá nísìn bí tí máa wá mi.
الله أكبر.
Mo sì fẹ́ kọ́ náwó ní ìdáadáa lónìí. Ọba ṣe pé tèmi yìí ọba pálá máa ṣe. Torí gbogbo yín tá a pè ní ìyá àgbowó ni o. A pa owó fáàfáà ni. Wọ́n ní ká àfáà wa kọ́ máa wulẹ̀. Àfáà wa Khalifa olóyè. Àfáà wa olóyin ni Khalifa olóyin. Ọlọ́run èyí náà wá kí náà ni. Ẹ jókòó, ẹ jókòó bẹ́ẹ̀ sà. Ẹ jókòó, Ọlọ́run dákun. Wọ́n ti máa àwọn òkúlẹ́kúlẹ́ Ọlọ́run dákun. Àlùbáríkà ó sì mú dẹ́ gẹ́rẹ́gẹ́. Ọlọ́run dákun jókòó lẹ̀. Ọ̀dọ̀ Ọlọ́run dákun la wà, ẹ dákun bísímìláì kan, iná àtẹ̀yìnà kan, gbogbo ẹ tó bá rò pé mi náà fẹ́ ṣe rí ilé láyé, ẹ ké fún Ọlọ́run dákun.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Jókòó dáadáa, fẹ̀yìntì fẹ̀yìntì sí àfẹ̀yìntì fẹ̀yìntì òfin tábìlì àdábìbì ọ fẹ̀yìntì. Àlíbà olóyin tàlàgbà nù èmi rẹ̀. Tàlàgbà nù èmi rẹ̀. Yàásín ojú mi lọ.
Bí bàbá tiẹ̀ ní ìjọ lọ lónìí mo fara mọ́ ọ̀gbẹ́ wọ́n ti lówó èmi.
Ń wẹ̀ mí o.
يا راكبا.
Àfa wa Khalifa olóyin lọ́wọ́ lé nínú gbogbo wa fi dùn ní. Ṣé ẹ mọ̀ pé oyin kún ọ̀rọ̀ rẹ̀, ó kún ọkọ rẹ̀. Àfa wa Khalifa olóyin gbogbo ìgbà tẹ́ ẹ bá lò bẹ́ẹ̀ bá wẹ̀ yìí báyìí tí ó parí lẹ́kọ̀ọ́ ẹ̀ nínú bẹ́ẹ̀.
آمين.
Èèyàn dáadáa ni wọ́n, inú wọn sì fúyẹ́. Ọlá àwọn tó bí yín, ọlá àfa yín, gbogbo tẹ́ ẹ bá wọ́ ọmọ wa yín.
آمين.
Ẹ dákun ẹ sáré fún Khalifa olóyin.
آمين.
Ẹ fọwọ́ ẹ̀ kọjú sá. Ọ̀tá. Àfa dáadáa jókòó lẹ̀. Jókòó mọ yọ̀dá jókòó. Jókòó lẹ̀. Ọlọ́run ṣe nǹkan kan fáwọn àdàbí àkúkọ̀. A ní seniority. Àdàbí ànìkan lọ́wọ́. Seniority àdàbí ẹ̀ lò. Yà ó jùlọ. Mo ti parí náà 20 years àdàbí ẹ̀ lò. Èmi ṣe wá sí Lanzaru nígbà bàbá mi. Mo wá parí wá sí tán. Bàbá wa fẹ́ ṣe tàlí bàbá ní àáfàá wa Buhari Musa. Èmi.
Ní ẹ̀bá kan báyìí mo ní tọ̀ ṣe é gbọ́ o. Gbogbo ẹni wá ṣe wá sí tán àáfà àwọn ni bàbá wa alájà gbòòrò. Àdàbíyà Ọlọ́run lọ́mọ bó ti ṣe wọ́n kò sí ojú ọ ojú mi. Mo wá wádìí kínní yẹn kọ́dà ní skul seniority wà, nílé kéwù mi seniority wà, Ọlọ́run wá kó àdàbíyà lálùbáríkà débi pé kò sí seniority. Ọkàn mọ̀ pé àwọn senior wọn ẹ̀yin ló dìde fún ẹ rà hábà wọn, àwọn náà fà yín mọ́ra wọn kò sí ojú ọ ojú ọ. Àṣé àpalẹ̀mọ́ nǹkan kalẹ̀ ní àfa wa Yàyà Sókótó. Ẹ̀yin àfa àtẹ̀mẹ́ jòkó, èyí àpalẹ̀mọ́ nǹkan kalẹ̀ ní àfa àgbà ló palẹ̀mọ́ kí ní yẹn kalẹ̀. Àrọ́mọdọ́mọ mi, àrọ́mọdọ́mọ mi, ẹ máa fẹ́ràn ara yín.
Allahu Akbar.
Ẹ wá wò, àdàbí ọ̀ fẹ́ràn ara wọn, ọmọ àlè àdàbíyà lẹ́rìí tí ò ní fẹ́ràn àdàbí ẹgbẹ́. Ànábì Ibrahima.
Alayhi salatu wassalam.
Ọlọ́run ní wọ Ibrahima sàṣàwùsù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní wọ Ibrahima. Inni ja'iluka linnasi imaman.
إني جاعلك للناس
Linnasi imaman.
للناس إماما.
Qala wa min zurriyyati.
قال ومن ذريتي.
Qala la yanalu ahadiya zalimina.
قال لا ينال عهدي الظالمين.
Àlọ́ Ibrahima, inni ja'iluka linnasi imaman. Èmi Ọlọ́run kò sí ọ̀rọ̀ àṣáájú láyé. Ẹ̀wù àní Ibrahima kó. Inú rẹ̀ dùn. Ọwọ́ àrọ̀rà wù báyìí. Èmi Ọlọ́run kò sí ọ̀rọ̀ àṣáájú láyé. Ẹ àfọwọ́ kàní kò lóye kètí ìjọba nìkan náà wíjọ́.
ومن ذريتي.
Àwọn Ọlọ́run àtàwọn generation mi, àwọn àrọ́mọdọ́mọ mi, dàpọ̀ sàwọn náà láṣáájú kí Ọlọ́run wá wí.
قال لا ينال عهدي للظالمين.
Ẹ̀rí òun wí tán dé. Kọ́lá la yanalu ahadiya zalimina. Ẹ̀rí bẹ́ẹ̀.
قال لا ينال عهدي الظالمين.
Àárọ̀ mi à. La yanalu ahadiya zalimina. Èyí tó bá jẹ́ lábòsí nínú àwọn ọmọ rẹ̀ ní fọ̀nà mọ́. Ẹ wo Ọlọ́run instantly Ọlọ́run dànù kò tí ì gbẹ́. La yanalu ahdiya zalimin. Èyí tó bá jẹ́ lábòsí nínú àwọn ọmọ rẹ̀ wọ Ibrahim ní fọ̀nà mọ́. Ẹjẹ́ àwògbà tá à ń lò yìí, èyí ṣe tó le. Ẹjẹ́ àwògbà tá à ń lò yìí, èyí ṣe tó kan. Ẹjẹ́ àwògbà tá à ń lò yìí, èyí ṣe tá à wá ń bomi ìnira, tá à wá ń fi ìnira wẹ̀ bí à ń fomi wẹ̀. Àdìbọ̀rọ̀ yìí, kò sí tọ́fà àbòsí ni. Àbòsí ni. Ló fi wá yí wọ́n máa wọ̀ náà lọ́wọ́ ni wọ́n rọ́nà lọ́yìí. Inni ja'iluka linnasi imama.
إني جاعلك للناس إماما.
Qala wa min dhurriyyati.
قال ومن ذريتي.
Bẹ́ẹ̀ tí bàbá mi gẹ̀lì yóò dáa fún yín. Qala la yanalu ahdiya zalimina.
لا ينال عهدي الظالمين.
Bẹ́ẹ̀ bá ṣe àbòsí Ọlọ́run níbẹ̀ yóò lè máa rí ṣe láàárọ̀. Ọba dídálé ìní Ọlọ́run wọ́n pa lẹ́kùn. Ìjọba alábòsí òun la wá ní láyé. Ìjọba alábòsí Ọlọ́run wá gbé kàá lérí. Àsáwà gé èèyàn tọ́lọ́run gbéjọba alábòsí kàlérí àwa gan ọ̀dá síra wa.
إني جاعلك للناس إماما.
Bàbá gbòbí já ìlú ká oríkèwò rẹ̀ wà wọ́. Ẹni já ìlú ká nẹ́ẹ̀sì ìmáàmá. Bàbá gbòbí ká òjò wọ̀.
إني جاعلك للناس إماما.
Ẹ̀yin jọ̀mọ́, èmi Ọlọ́run bó ṣe wọ Ibrahim láṣáájú, ẹ̀yin aṣáájú tòní ẹ̀ wá gbọ́. Ànàníyà ìnídà àfa Khalifa olóyin, ànàníyà ìnídà wá ṣáájú wa lórí ìmọ̀tara ẹni nìkan. Tí mo sọ fún wọn lóde ọba, gbogbo wọn bẹ́ẹ̀ jòkó. Mọ́lẹ̀ ilé ìrọ́nà lọ. Torí bọ́lá òní ní àṣejọba kẹ́hìnsì. Bí èèyàn ti gbẹ́lu gómìnà tọ́lọ̀ ń gbélé alẹ́ rí Abdulrahman Abdulrasaq ọkùnrin márùn ìjọba gidi. Gbogbo àdúgbò, gbogbo òlu, gbogbo ẹ̀ ti ṣe yìn. Sálárì àwọn èèyàn wọ́n ti campaign náà wọ́n fi ṣe. Ramani ọlọ́wọ́ sàlẹ̀ sàn o. Ọ campaign olówó ọmọ ẹ mọ̀ gbọ́ gbọ̀ngàn aláàtì. Ààrí gómìnà kan kó ṣe wẹ́ẹ̀rí. Ramani àkọ́kọ́ gbọ̀ngàn ni aláàtì. Gbogbo mi ẹ̀rọ àdúgbò tí ọ̀wá mọ́ àwọn ní òkú sẹ́yọ̀ yẹ gbogbo ẹ̀ wá yà àwa ti tàdúgbò tiwa nígbà wọ́n tì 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 tí ó tì wọ́n mú ní ẹ̀fọ́ kò dé lẹ́nu.
إني جاعلك للناس إماما.
Ẹ láwọn ìjọba wọ̀nyí àbòsí òun ni òye wọn ní láárí. Adébí olóyin ayé kàrí dáadáa wà tí wọ́n ti ń bàjọba bọ̀ káfí tí wọ́n gbé tòní àbòsí ní ọjọ́ wọn ríbi lọ nígbà yẹn náà kó owó pamọ́ lé owó wa yà. Àlébà olóyin ní àwọn ìyá aláyà owó owó wa bàjẹ́ ebi ń pa àwọn kan tára ń ní àwọn kan. Àlébà olóyin àwọn míì lọ́sibítù àwọn ọmọ bíi 20 years tí wọ́n ń sàárẹ̀ ọ́ksíjì lásán ni wọ́n ní wọ́n lọ́ọ́ rà wá ni wọ́n kú. Irú owó tó ń bàjẹ́ yìí wọ́n bá ṣe pé ní èdè gidi la wà ní ẹ ẹ̀ ṣe lọ́ọ́ ra ọ́ksíjì kẹ́ dà sí kẹ́ ẹ tún máa fi ilẹ̀ fún wọn. Ààrí. Kọ́lá wà mí zurriyati.
قال ومن ذريتي.
Qala la yanalu ahdiya zalimina.
قال لا ينال عهدي الظالمين.
Ebi Ọlọ́run ẹ̀dá bá ti jẹ́ alábòsí ní fọ̀nà mọ́ àbòsí tí wọ́n ń ṣe ìlọ́lọ́wọ́ òfin gbà fún wọn ní òfin rètò ṣe ní fi ń dàrú báyìí. Àtòkè ló ti wọ́ wá ìsàlẹ̀ kọ́ rárá ọwọ́ wá látòkè délẹ̀ ni. Olóko mi nílùú ńlá lọ́hùn. Bẹ́ẹ̀ bá ní wọ́n kó 1 million lónìí wọ́n jí wọn gbé lọ. Yóò máa wo TV báyìí yóò sì máa ta yín. Níta ẹ̀ lè wí tó lè ka olóko mi la.
Kabasi ni wàá lẹ́sìn.
Allahu Akbar. Àwọn náà kọ́ eré ńjìnì ní dàrú. Olóko mi lọ́hùn tọ́jà bàbá gbogbo wa. Bẹ́ẹ̀ bá ní wọ́n kó ọkọ̀ tírélà èèyàn ló sì kúnú ẹ̀ wọ́n kó bí 200 lọ. Yóò máa wo títí yóò sì dé fìlà pé tá àwọn ará mọ́kà aláwọ̀ yóò sì máa ta yóò máa wo títí yóò wá tó wá sí ẹ̀ ẹ̀yìn máa ń tẹ̀ kàn.
قال لا ينال عهدي الظالمين.
Ìjọ tó dé gbogbo wa lágbàgbé Ọlọ́run. Ṣé bàbá àní nkọjá lọ bí kan orúkọ ẹni nífẹ̀ẹ́ bú mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tráfíkì sì mú mi ní níta wọn. Wọ́n wá yí kiri wálé díẹ̀ fi AC yìí náà tó gẹ̀ wọ́n fẹ́ rí mú mi mọ́. Bá yí gíláàsì wálé wọn pa AC. Oyún ti mọ̀ mí ni Buhari ló lóun fẹ́ wú o. Mo rò bóyá ẹni tí ọ̀fẹ́ rẹ̀ ní wáyé. Nánu lọ́kẹ̀kẹ́ mi lọ́wọ́ dúró fún tiwa. Ọkọ̀ sànú yẹn ni wọ́n ní gbogbo oúnjẹ lọ́wọ́ wọn. Tá a mọ̀ pé lórí ikú Buhari ọ̀hún. Wọ́n yá yí gíláàsì ẹ̀gbẹ́ tí ọ̀fẹ́ sókè.
قال لا ينال عهدي الظالمين.
قال لا ينال عهدي الظالمين.
Láàrin Ọlọ́run dákun àti àfa Amadu, àmì ni ó jẹ́ jẹ́ jù láyà náà.
قال لا ينال عهدي الظالمين.
Ọlọ́run Ibrahim gbogbo àmọ́ láyà náà ìlú àhàdíyà gọ́ lìmínà. Èyí tó bá jẹ́ lábòsí náà ọmọ rẹ̀ èyí fọ́nà mọ́ ànábì Ọlọ́run bá wí kátó wá pàwọn ẹ̀dá mọ́nìyàn. Àwọn ẹ̀dá mọ́nìyàn. Ìyà ń jẹ ayé lọ́wọ́ báyìí. Ara ń ní ayé lọ́wọ́ báyìí. Ìwà tiwa náà ó tẹ̀lé. Kéèyàn ó jí odidi òkú gbé lọ láì ṣe bá fi ṣe kílìsì. Wọ́n sì wẹ òkú tán. Wọ́n sì wẹ̀ gánà. Aago 9:30 lórí ẹ̀já máa gbé lọ tẹ́ ọ̀gá. Ẹjọ́ dá ṣùgbọ́n bàbá sálámà ṣùgbọ́n tán ká máa gbé lọ. Àbá ilẹ̀ máa wọn kẹ̀kẹ́ sí kìíní gbé wọn ti àtòkú àtàsọ. Dòní.
إني جاعلك للناس إماما. قال ومن ذريتي. قال لا ينال عهدي الظالمين.
سبحان الله.
Ẹ dàkún, bàbá ní bọ̀, ẹ bá wọ́ kí ní sẹ́gbẹ̀kẹ́ dàkún. Ẹ yọ ọmọ, ẹ wọ́, ẹ wọ́. Ẹnì kan máa rọra mẹ́yẹ o. Wọ́n ní ẹ máa sọ, wọ́n ní ẹ máa sọ jẹ́ wọn. Bismillah.